Ẹ kú dédé àsìkò yìí sà, ẹ kú dédé àsìkò yìí mà. Ẹ jẹ́ á máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ tún kú àmójúbà wa o. Ìyàwó ààrẹ Muhammadu Buhari ti sọ̀rọ̀, Aisha Buhari ti sọ̀rọ̀ síta o. Mọ̀mọ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ ńlá gbáà. Ẹ tẹ́tílé kó kẹ́ ẹ gbọ́ gbogbo àwọn kókó tó ń bẹ́nu ìròyìn tí mo kó wá fún yín láìpẹ́ yìí. Ìròyìn àkọ́kọ́ ló ń sọ pé ọ̀rọ̀ kan ń bẹ tó ń dùn ìyàwó ààrẹ Muhammadu Buhari o, ní eléyìí tó dẹ̀ fa pé ó ti tú àṣírí ńlá jáde. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ojú òpó Facebook, Instagram tó jẹ́ ti ìyàwó ààrẹ Muhammadu Buhari. Ó wá láwọn ìròyìn ẹlẹ́jẹ̀ kan tó wà ńbẹ̀. Àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ ọ̀hún òun ló fa ariwo tí ìyàwó ààrẹ Muhammadu Buhari, ìyẹn Aisha Buhari, tó tú síta o. Àkọlé tó fi gbé ìròyìn tá à ń sọ yìí, wọ́n ní bí ìyàwó ààrẹ ṣe múgbe bọnu tó pariwo síta, ó ní àwọn oníjìbìtì, àwọn onímàgòmágó, àwọn náà fi ìròyìn òfegè, àwọn náà gbé sí orí Facebook àti Instagram mi o. Àwọn onímàgòmágó, àwọn náà fi ìròyìn òfegè sórí Facebook àti Instagram mi o. Ìyàwó ààrẹ Muhammadu Buhari ló sọ bẹ́ẹ̀, Aisha Buhari. Ẹ gbọ́n ná, irú ìròyìn wo gan ni wọ́n fi sí orí Instagram àti Facebook page ìyàwó ààrẹ Muhammadu Buhari o? Ìròyìn sọ sọ́wọ́ ọ̀sàlẹ̀, ó tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Wọ́n ní ẹni tó jẹ́ ìyàwó ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, Aisha Buhari, wọ́n ló ti da ẹ̀bi gbogbo nǹkan tó ṣẹlẹ̀ rú gbogbo àwọn hackers, ó ti dàrú àwọn onímàgòmágó, àwọn tó máa ń hack Facebook àti Instagram èèyàn. Ọlá wọn ni wọ́n fi ìròyìn ẹlẹ́jẹ̀ sí orí ayélujára òun àti àwọn ojú òpó ìdọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ rẹ̀. Ìròyìn sọ̀rọ̀, wọ́n ní ìyàwó ààrẹ náà ní eléyìí ni yóò jẹ́ ìgbà kejì tàbí kò ń sọ pé ìgbà ìkẹyìn tí òun yóò fi ọ̀rọ̀ léde láti tako ìròyìn ẹlẹ́jẹ̀ kan lórí ìkànnì ayélujára òun. Aisha Buhari ló ń sọ̀rọ̀, ó tún pẹrẹpẹrẹ àwọn nǹkan tó ṣẹlẹ̀. Ó ní ìròyìn òfegè kan ń bẹ tó jẹ́ pé ìròyìn ẹlẹ́jẹ̀ la tó lè pè é. Wọ́n ní ìròyìn ẹlẹ́jẹ̀ náà ó ní í ṣe pẹ̀lú owó náírà tuntun àti ìgbésẹ̀ náírà àtijọ́ àti náírà tuntun. Làwọn èèyàn bá ní mọ̀mọ́ eléyìí tẹ́ ẹ sọ yìí tó, kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ni ìròyìn ẹlẹ́jẹ̀ gan-an tán fi sórí péèjì yín? Kí ni ìròyìn òfegè tó wà lójú òpó Facebook àti Instagram yín gan mọ̀mọ́ ẹ já wá sí i? Òun ni ìròyìn yẹn wà ń bẹ lọ́wọ́ ìsàlẹ̀. Ìròyìn sọ pé ìròyìn òfegè náà tí wọ́n fi sí ojú òpó Instagram àti Facebook ìyàwó ààrẹ náà ní ọjọ́ 21 oṣù kejì ọdún 2023, wọ́n ló sọ wípé ìjọba ti sún gbèdéke sísun owó àtijọ́ síwájú ní Nàìjíríà àti pé ìjọba ti gba àwọn èèyàn láàyè láti máa ná owó àtijọ́ 200, 500 àti 1,000 títí di ọjọ́ 1 oṣù karùn-ún ọdún 2023. Ìyàwó ààrẹ lòun ò sọ bẹ́ẹ̀ o. Bákan náà ni ìròyìn òfegè kan ló tún gba àwọn oníròyìn nímọ̀ràn láti bẹ̀rẹ̀ sí ní máa pín ọ̀rọ̀ yẹn káàkiri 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 káwọn èèyàn lè tètè gbọ́. Àmọ́ kò pẹ́ lẹ́yìn tí ìròyìn náà bẹ̀rẹ̀ sí ní jà rìnrìn, òun ní Central Bank of Nigeria, báńkì àpapọ̀ Nàìjíríà, ni wọ́n gbé ìròyìn jáde pé kò sí nǹkan tó jọ ìgbésẹ̀ tuntun yìí náà o. Wọ́n lẹ́yìn èèyàn, ìgbésẹ̀ tuntun tẹ́ ẹ rí lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ìyàwó ààrẹ, ìròyìn ẹlẹ́jẹ̀ ni o. Ohun tí Central Bank of Nigeria, Aisha Buhari, tí wọ́n sọ lórí ìròyìn òfegè náà, wọ́n wá tan àwọn ìròyìn kan sọ́wọ́ ìsàlẹ̀. Wọ́n ní báńkì àpapọ̀ ilẹ̀ wa ní Nàìjíríà, wọ́n ní wọ́n ti fọ èsì sí ìròyìn òfegè kan Eléyìí tó wà lójú òpó ìròyìn tó wà lójú òpó ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aisha Buhari, wọ́n ní CBN wọ́n ti ké sí àwọn ọmọ Nàìjíríà láti tàbùkù ìròyìn náà nítorí pé ọ̀rọ̀ ààrẹ Buhari tó sọ pé ₦200 àtijọ́ nìkan ni àwọn èèyàn lè máa ná, òun náà ni àwọn sì ń tẹ̀lé o. Bákan náà ni ìyàwó ààrẹ ó fi sí ojú ìkànsíra ẹni rẹ̀ pé àwọn ọ̀bàyéjẹ́ àwọn ló ṣàtakò sí ojú òpó òun o lórí Facebook àti Instagram òun. Aisha Buhari ó ní wọ́n fẹ́ ba orúkọ òun jẹ́ lórí ayélujára ni wọ́n ṣe gbé ìgbésẹ̀ náà, ẹ má dá wọn lóhùn o. Àmọ́ ìròyìn míì tó wá jáde, àwọn èèyàn ní lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ipa wo gan ni Buhari wá fẹ́ kó lórí Tinubu bí ètò ìdìbò bó ṣe ń súnmọ́lé tó ń kànlẹ̀kùn gbọ̀ngbọ̀n? Ní ìròyìn bá jáde, wọ́n ní Buhari ó ti gbàdúrà àṣeyọrí fún Tinubu o. Wọ́n ní Bọ́lá Ahmed Tinubu náà sì kí ààrẹ Muhammadu Buhari kú iṣẹ́, òun náà bá ṣèlérí pé òun máa sin Nàìjíríà dé ojú àmì. Ààrẹ Muhammadu Buhari wọ́n ló ti kéde àtìlẹ́yìn rẹ̀ fún gómìnà ìpínlẹ̀ Èkó nígbà kan rí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé, Tinubu ọ̀hún òun ló tún jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC. Ààrẹ Muhammadu Buhari tó jẹ́ ààrẹ lọ́wọ́lọ́wọ́, ààrẹ Muhammadu Buhari ni wọ́n ló kéde àtìlẹ́yìn rẹ̀ níbi ètò àṣekágbá ìpolongo ìbò ààrẹ eléyìí tó wáyé ní pápá ìṣeré Teslim Balógun ní agbègbè Sùúrùlérè lẹ́kọ̀ọ́. Wọ́n ní nígbà tí ààrẹ lásìkò tó ń gbé ọwọ́ Bọ́lá Tinubu àti gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú sókè, ààrẹ Muhammadu Buhari ó kí wọn kú oríire, ó sì gbàdúrà àṣeyọrí rere fún wọn. Wọ́n ní nínú ọ̀rọ̀ títí ẹ̀, Tinubu dúpẹ́ gidi gan lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari o fún àtìlẹ́yìn láti ìgbà tí ìdìbò abẹ́lé ẹgbẹ́ náà ti bẹ̀rẹ̀. Tinubu ní ààrẹ Buhari ó tẹ̀lé gbogbo ìlànà àti yan olùdíje sí ipò ààrẹ ẹgbẹ́ òṣèlú APC tí mo sì borí, mo jáwé olúborí ní gbẹrẹgẹdẹ. Tinubu ló sọ bẹ́ẹ̀ o. Ó lóun dúpẹ́ pé ààrẹ Muhammadu Buhari ò sọ pé kí wọ́n da ètò ìdìbò náà rú nítorí pé àwọn ò kì í ṣe ẹ̀yà kan náà, àbí nítorí pé òun ò kì í ṣe ọmọ Daura níbi tó ti wá. Tinubu ní òun dúpẹ́ gan lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari, ó ló ṣe é o. Tinubu wá ń sọ̀rọ̀, ó ní mo ṣèlérí láti ṣiṣẹ́ takuntakun tí wọ́n bá dìbò yàn mí gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Tinubu ṣèlérí láti mú ìrètí ọ̀tun báwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, tí òun yóò sì rí pé gbogbo ìlérí tóun ṣe nígbà ìpolongo ìbò, ó ní gbogbo ẹ̀ pátá lòun máa múṣẹ o. Ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC Abdullahi Adamu, wọ́n ló mọ̀ọ́mọ̀ gbé ìpolongo ìbò wá sí ìlú Èkó kí àwọn olólùfẹ́ Bọ́lá Tinubu lè dìbò fún lọ́pọ̀lọpọ̀ àti lọ́pọ̀ yanturu. Ó ní pẹ̀lú iṣẹ́ tí Bọ́lá Tinubu ti ṣe gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó nígbà kan rí, ó ṣe tán láti mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè yìí. Ìròyìn ọ̀hún ó pọ̀ ń bẹ̀ gbáà, ìròyìn kún síbẹ̀ kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ ni o, ó kún síbẹ̀ gan-an ni o. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó sì ṣokùnfà àwọn ọ̀rọ̀ kan tí gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ó ní àwọn oníṣẹ́ ibi ló ṣọṣẹ́ ní Ṣàgámù. Ó ní kódà nǹkan tí wọ́n bàjẹ́ ó pọ̀ ju ti ìgbà EndSARS gan lọ. Gómìnà ìpínlẹ̀ Ògùn ló sọ bẹ́ẹ̀, Dàpọ̀ Abíọ́dún. Dàpọ̀ sọ̀rọ̀, ilẹ̀ sì kún.
Ó ní ìjẹ́ mọ̀ pé ìkọlù báńkì ní Ìṣàgámù, Dàpọ̀ Abíọ́dún ṣe àbẹ̀wò sí àwọn ibi táwọn tọ́ọ̀gì ṣe ìkọlù sí. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn ó ti ṣèlérí wípé gbogbo àwọn olùfẹ̀hónúhàn náà àti àwọn tọ́ọ̀gì tó ṣe ìkọlù sí àwọn ilé ìfowópamọ́ àti iléeṣẹ́ mọ̀nàmọ́ná eléyìí tó ń bẹ nígboro ìlú Ìṣàgámù lọ́jọ́ ajé tó kọjá, ó ní gbogbo wọn pátá ni wọ́n fojú winá òfin o. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ bá gbàgbé ìṣẹ̀lẹ̀ ọ̀hún tá a kà sí létí ń jò ní, wọ́n ní ọjọ́ ajé Monday tó lọ, ọjọ́ ajé Monday tó kọjá yìí ni wàhálà bẹ́ sílẹ̀ ńbẹ̀ níbi tí àwọn èèyàn ti ń fẹ̀hónú hàn lórí àìrí owó náírà tó tó gbà láwọn ilé ìfowópamọ́, pàápàá jùlọ àwọn èyí tó wà nílùú Ìṣàgámù. Wọ́n ní níbi àbẹ̀wò náà tí kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ògùn Frank Mba, Àkárìgbò ilẹ̀ Rẹ́mọ Ọba Babátúndé Àjàyí àti àwọn kọmíṣánná tó fi mọ́ àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ àti olùdámọ̀ràn pàtàkì tí wọ́n kọ̀wọ́rìn pẹ̀lú gómìnà. Wọ́n níbẹ̀ ni Dàpọ̀ Abíọ́dún ló ti kọminú lórí ìkọlù tó wáyé ọ̀hún. Ó ní dúkìá olówó iyebíye ó ló bàjẹ́ tí àwọn ilé ìfowópamọ́ àti iléeṣẹ́ panápaná táwọn sì gbọ́ pé wọ́n babẹ̀ jẹ́ kọjá àyè. Nígbà tó ń sọ̀rọ̀ níbi àbẹ̀wò náà, gómìnà Abíọ́dún ó sọ pé ìyàlẹ́nu ńlá gbáà ló jẹ́ fóun o, wípé àwọn èèyàn wọ́n lè ṣe ìkọlù sí báńkì tí wọn yóò sì ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́. Mo wá síbí láti wo bí ìkọlù ọ̀hún bó ṣe ṣẹlẹ̀ ní Ìṣàgámù. Mo ti ṣàbẹ̀wò sí iléeṣẹ́ panápaná ìjọba ìbílẹ̀, mo sì tún wà lójú ọ̀nà Àkárìgbò láti wo àwọn ilé ìfowópamọ́ náà. Gómìnà wa sọ̀rọ̀, ó láwọn nǹkan tó ń rí ó ló bà òun lọ́kàn jẹ́ púpọ̀ jù. Mi ò tiẹ̀ mọ ohun tí mo lè sọ. Ó ní táwọn èèyàn bá fẹ́ tú jáde, ìfẹ̀hónúhàn lásán ló yẹ kó jẹ́, ṣùgbọ́n ohun tí mo bá pàdé yìí ó fi hàn pé àwọn amòòkùnṣìkà oníṣẹ́ ibi àwọn ló ṣọṣẹ́ o. Ọlẹ́yìn náà wo àwọn dúkìá iléeṣẹ́ panápaná àti iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ tí wọ́n bàjẹ́. Wọ́n ní jẹ́ mọ̀ pé ó mọ̀ lé ní òbítíbitì mílíọ̀nù. Ó ní pàápàá jùlọ tàwọn ilé ìfowópamọ́ gan-an, àwọn tọ́ọ̀gì tún gbìyànjú láti jí àwọn ẹ̀rọ kọ̀ǹpútà àti àwọn owó kan tí wọ́n sọ pé wọ́n gbé sá lọ. Ìfẹ̀hónúhàn yìí ó ti kọjá ìlànà, ó ti kọjá ìlànà tí àwọn lè sọ pé káwọn fi yí owó padà. A gbọ́ látẹnu àwọn èèyàn kan tí ó sọ̀rọ̀ àtàwọn tí ọ̀rọ̀ ṣojú wọn, a sì tún gbàgbọ́ nínú ohun tí ojú wa tún rí níbí lónìí. Èyí sì jẹ́ ohun kan tó bani lọ́kàn jẹ́ púpọ̀, pàápàá bí ìdìbò bó ṣe ti súnmọ́ etílé. Dàpọ̀ ẹni tó sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó tẹ̀síwájú. Dàpọ̀ sọ̀rọ̀, ó ní pé òun nígbàgbọ́ pé àwọn tọ́ọ̀gì tí wọ́n ń wá ọ̀nà láti wá dá wàhálà sílẹ̀, àwọn ni wọ́n lo àǹfààní ìfẹ̀hónúhàn náà láti ṣiṣẹ́ burúkú tá à ń sọ yìí. Tó sì ní pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí o, ó ṣeé ṣe kí ìdìbò kó má bàa wáyé náà fi ń ṣe bẹ́ẹ̀. Ó làmọ́ irọ́ ni o, kò sí nǹkan tó máa yẹ ìdìbò. Ó ló ti di dandan àwọn máa dìbò. Ó ní bí wọ́n ti ẹ̀ gbé epo pamọ́ tí wọ́n kó nǹkan kan pamọ́, a máa dìbò, a máa wọlé ní ìròyìn sọ o. Ẹ jẹ́ á mú wá sí ìrántí yín, Chrisland School, wọ́n ní jẹ́ mọ̀ pé wọ́n ti ṣe àyẹ̀wò ohun tó yí ikú Whitney Adéníran ká. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ọlọ́pàá wọ́n ń dúró de èsì ní o. Tí ẹ bá gbàgbé, ẹ rántí Whitney tí wọ́n ló dolóògbé ní ilé ẹ̀kọ́ Chrisland School. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tí alukoro wọn SP Benjamin Hundeyin Tó gba ẹnu wọn sọ̀rọ̀, wọ́n ní jẹ́ mọ̀ pé ó ti fi àrídájú hàn lórí ìtẹ̀síwájú ohun tí wọ́n ń ṣe lórí ikú ọmọ ilé ẹ̀kọ́ wọn Whitney Adéníran tó papòdà lásìkò tí wọ́n ń ṣeré ìdíje eré ìdárayá ojúlé sí ojúlé, inter-house sports. Nínú ìròyìn tá a gbọ́, Udein ni wọ́n ló sọ̀rọ̀. Ó jẹ́ kó di mímọ̀ fún àwọn oníròyìn. Ó ní pé ìdí tí èsì àyẹ̀wò òkú ọmọ náà tí ò ṣe tí ì jáde ni pé ó sì ní èsì kan tí wọ́n ń pè ní toxicology report. Ó ní pé eléyìí tó jẹ́ pé wọ́n tún ń dúró dè, ìyẹn ló fà á tí èsì náà ò fi tí ì jáde o. Bákan náà, ọ̀gbẹ́ni Adéníran tó jẹ́ bàbá Whitney, òun náà sọ fún àwọn BBC Yorùbá. Ó ní jẹ́ mọ̀ pé lóòótọ́ ni nǹkan tí ọlọ́pàá sọ fún àwọn oníròyìn yẹn o. Ṣáájú ni a ti mú àwọn ìròyìn kan wá fún yín pé ìjọba ti ilé ẹ̀kọ́ náà pa ní kété tí wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí láti mọ ohun tó ṣokùnfà ikú Whitney lásìkò ìdíje ojúlé sí ojúlé ti ilé ẹ̀kọ́ náà, eléyìí tí wọ́n gbé kalẹ̀ ní pápá ìṣeré ńlá tó wà ní agbègbè Agége ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ẹnìkan ń bẹ tó jẹ́ pé ó ṣojú mi kòró la lè pè nítorí pé ọ̀rọ̀ náà ṣojú ẹ̀. Ìròyìn sọ pé nígbà tí ó ṣojú mi kòró kan àti dókítà ilé ẹ̀kọ́ náà tó sọ pé ń ṣe ni Whitney ṣubú lulẹ̀ tó wó lulẹ̀ àti pé ìkọlù ọkàn ló pa á. Àwọn òbí ọmọ náà, pàápàá jùlọ bàbá rẹ̀ Michael Adéníran, nígbà tó ń pè fún ìdájọ́ òdodo, ó sọ pé ẹ má dá wọn lóhùn, iná ẹ̀lẹ́tíríkì ló pa ọmọ òun o. Lára ohun tí ó kọ sí ojú òpó Facebook rẹ̀, odindi ọmọ tí ara rẹ̀ pé tó sì ń ṣe dáadáa ni mo fún ilé ẹ̀kọ́ Chrisland. Ó ní ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ní ìyàlẹ́nu, òkú ọmọ ní Chrisland dá padà fóun. Inú ipò ìbànújẹ́ ní gbogbo ìdílé òun ló wà. Ó ní ṣùgbọ́n ilé ẹ̀kọ́ náà, wọ́n ń sọ pé àwọn kò mọ nǹkan kan nípa ikú ọmọ òun, wípé gbogbo nǹkan tí àwọn mọ̀ ni pé ọmọ náà ṣubú, ó wó lulẹ̀. Wọ́n ní iná bá sọ pé ibẹ̀ ló gbà kú o. Ó ní ṣùgbọ́n látìgbà táwọn ti wá ń béèrè ìbéèrè yìí, ilé ẹ̀kọ́ náà ti ń sọ fún àwọn pé kí ṣe ni káwọn má ṣe àyẹ̀wò kankan o, kí ṣe ni káwọn má ṣe àyẹ̀wò òkú ọmọ náà o. Nítorí náà òun lòun ṣe ń ké sí ẹ̀ka tó ń ṣe àyẹ̀wò òkú nílé ìwòsàn ilé ẹ̀kọ́ fásitì LASU wípé kí wọ́n jọ̀wọ́, kí wọ́n jẹ́ olóòótọ́ o. Ìjọba ìpínlẹ̀ Èkó, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí i, ẹ bá wa dá sí i. Òun láriwo tí bàbá Whitney pa jáde. Ní ti ìyá ọmọ náà tó ní òun wà níbi ètò tí ilé ẹ̀kọ́ náà tó ń ṣe lọ́jọ́ náà, arábìnrin Blessing Adéníran, ó ṣàlàyé pé òun ṣà ń gbìyànjú láti mọ ibi tí Whitney wà lásìkò tí gbogbo ètò ọ̀hún tó ń lọ lọ́wọ́. Ó ní nígbà náà ni ọ̀kan lára àwọn ọmọ ilé ẹ̀kọ́ náà ló bá sọ fóun. Ó sọ fóun, kí ló sọ fún un? Ó ní ìkan lára àwọn ọmọ ilé ẹ̀kọ́ náà ó sọ fóun wípé ọmọ òun mà ti ṣubú lulẹ̀, wọ́n sì ti gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn fún ìtọ́jú. Ẹ̀wẹ̀, Blessing rí i pé ilé ìwòsàn ńkọ́ ni wọ́n gbé ọmọ òun lọ, bí kò ṣe ibùdó tí wọ́n ti ń gba abẹ́rẹ́ àjẹsára lásán, tó sì ní nígbà tóun fi sáré débẹ̀, òkú ọmọ lòun bá ń bẹ̀ o. Àmọ́ ṣá, wọ́n ní pé èsì ìdìbò náà wọ́n ló máa tó jáde láìpẹ́. Bí àwọn ìròyìn ọ̀hún bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́, òun náà la ṣe ń gbé jáde fún yín. Ǹjẹ́ ẹ mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, fún àwọn èèyàn tí wọ́n ń sọ pé ṣé ìbò máa wáyé ni àbí ìbò ní wáyé, wọ́n ní ǹjẹ́ ẹ mọ̀ pé àjọ INEC ní ìpínlẹ̀ Ondo Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pín àwọn èròjà ìdìbò káàkiri àwọn ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ náà. Wọ́n ní káwọn èèyàn lè mọ̀ pé eré kọ́ o, kán lè mọ̀ pé àwàdà kọ́ o, ìdìbò máa wáyé ni o. Ìròyìn míì tún wá jáde lọ́wọ́ ìsàlẹ̀ níbi tó ti ń sọ̀rọ̀ pé ilé ẹjọ́ Supreme Court, wọ́n ní wọ́n mà ti sún ẹjọ́ síwájú. Bí àkọlé náà ṣe dúró ni pé ilé ẹjọ́ Supreme Court mú March 3 fún ìdájọ́ ẹjọ́ tí ìpínlẹ̀ 10 pè, eléyìí tí wọ́n pè ìjọba àpapọ̀ lórí pàṣípààrọ̀ owó náírà tuntun. Wọ́n ní ilé ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà, Supreme Court, wọ́n ní ilé ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà, Supreme Court, ni wọ́n ló ti sún ẹjọ́ sí ọjọ́ 3 oṣù kẹta ọdún 2023 lórí ẹjọ́ tí àwọn ìjọba ìpínlẹ̀ 10 kan tí wọ́n pè tako ìjọba àpapọ̀ lórí ìlànà ṣíṣe ètò pàṣípààrọ̀ owó náírà tuntun eléyìí tí wọ́n pè níwájú ilé ẹjọ́. Ìròyìn sọ pé ilé ẹjọ́ tó ga jùlọ náà ó ní ọjọ́ 3 oṣù kẹta, ó ní òun làwọn yóò gbé ìdájọ́ kalẹ̀ lórí ẹjọ́ náà lẹ́yìn tí wọ́n ṣe àdàpọ̀ ìpẹ̀jọ́ eléyìí tí àwọn ìpínlẹ̀ 7 mìíràn tán náà tó pè pẹ̀lú mẹ́ta tó ti pe ẹjọ́ náà ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Ilé ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà ó ti gbà láti dá ẹjọ́ tí àwọn ìjọba ìpínlẹ̀ 10 tí wọ́n pè tako ìjọba àpapọ̀ lórí orí ọ̀rọ̀ àyípadà owó náírà. Wọ́n ní níbi ìgbẹ́jọ́ rẹ̀ eléyìí tó ti ṣe sẹ́yìn tí wọ́n sì gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí tí wọ́n sì gbé yẹ̀wò lónìí ni wọ́n ti sọ pé on the 3/3 òun ni wọ́n máa gbé ìdájọ́ kalẹ̀. Báwo ni ọ̀rọ̀ yẹn gan tiẹ̀ ṣe bẹ̀rẹ̀? Àwọn kan ló ń béèrè, wọ́n làwọn ò mọ ohun tó ṣẹlẹ̀ gan. Wọ́n kàn ń gbọ́ pé àwọn kan pé Central Bank lẹ́jọ́ ni, àwọn kan ń gbọ́ pé wọ́n pe ìjọba àpapọ̀ lẹ́jọ́ ni. Báwo lọ̀rọ̀ yẹn gan, báwo ló ṣe wáyé? Ẹja tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Wọ́n ló ṣẹlẹ̀ pé ọjọ́ 31 oṣù kínní ọdún 2023 ní báńkì àpapọ̀ CBN kọ́kọ́ fi gbé náà kọ́kọ́ fi ṣe gbèdéke pàṣípààrọ̀ owó bébà olódìndí igba náírà 200, 500 náírà 500 àti 1,000 náírà 1,000 kí wọ́n tó sún síwájú sí ọjọ́ 10 oṣù kejì ọdún 2023. Lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ké ìrora lórí ìlànà ètò náà, wọ́n ní àmọ́ ṣá o, àmọ́ ṣá o, àwọn ìpínlẹ̀ mẹ́ta kan, àwọn ìpínlẹ̀ tá à ń sọ yìí mẹ́ta ni wọ́n. Ìpínlẹ̀ Kaduna ó jẹ́ ẹyọ kan ńbẹ̀, ìpínlẹ̀ Kogi ó jẹ́ ẹyọ kan ńbẹ̀, ìpínlẹ̀ Zamfara òun náà jẹ́ kan ńbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ń tẹ̀lé wa bọ́mbà to bọ́mbà, ẹ rí i pé ní Kaduna Nasir El-Rufai ló ń bẹ ńbẹ̀, Yahaya Bello ìyẹn ń bẹ ní Kogi àti Zamfara. Wọ́n náà mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n gbé ìjọba àpapọ̀ lọ sílé ẹjọ́ lórí ọ̀rọ̀ náà. Èyí ló mú kí ìgbìmọ̀ adájọ́ méje tó ń gbọ́ ẹjọ́ náà kan pàṣẹ pé kí ìjọba àpapọ̀, báńkì àpapọ̀ CBN àtàwọn báńkì kí wọ́n wọlé láti gbé owó síta, kán má fowó pamọ́, kán sì já mi lórí gbèdéke ọjọ́ 10 oṣù kejì náà títí di ìgbà tí ẹjọ́ tí wọ́n pè níwájú ilé ẹjọ́ yóò fi níyanjú o. Ìròyìn sọ pé ààrẹ Muhammadu Buhari ló wá gba ọ̀nà míì, ààrẹ Buhari ìyẹn gba ọ̀nà mìíràn. Nínú ọ̀rọ̀ tó bá àwọn ọmọ Nàìjíríà sọ ní ọjọ́bọ̀ Thursday tó kọjá, ó pe báńkì àpapọ̀ CBN, ó lóun dá 200 náírà, ìyẹn 200 naira olódìndí, ó lóun dá padà sígboro, òun pa láṣẹ ni òun ò dá lábàá.
Ó ní ẹ jẹ́ káwọn èèyàn máa ná ₦200 nìkan lọ títí di ọjọ́ 10 oṣù kẹrin ọdún 2023. Buhari wọ́n ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ṣe rí ní 500 àti 1,000, ó ní kò ní jẹ́ níná mọ́ o. Ọ̀pọ̀ èrò làwọn èèyàn fi hàn tó sì ta wọ́n lára. Ọ̀pọ̀ èrò làwọn èèyàn fi hàn lórí ọ̀rọ̀ tí ààrẹ sọ yìí, títí kan àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC, níbi tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú ààrẹ fúnra ẹ̀ ni. Wọ́n lẹ́ni tó jẹ́ gómìnà nípínlẹ̀ Kaduna, Gómìnà Nasir El-Rufai, Abubakar Badaru tó jẹ́ ti Jigawa, Rotimi Akeredolu tó wà ní ìpínlẹ̀ Ondo, Umar Ganduje tó wà ní Kano, olórí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, mínísítà kejì fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ Festus Keyamo àtàwọn ìkàn nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n kojú ọ̀rọ̀ sí àṣẹ tí ààrẹ Muhammadu Buhari wọ́n kọ̀rọ̀ ojú sí irú ìgbésẹ̀ náà. Wọ́n sì sọ pé wẹ́ẹ́ ọ̀rọ̀ ti wà ní ẹjọ́ ṣá, kò sí nǹkan táwọn lè ṣe sí. Àmọ́ ní báyìí, ibi tí nǹkan dé dúró, ibi tí ọ̀rọ̀ dé dúró, wọ́n ní ọjọ́ 3 oṣù kẹta òun ni wọ́n sún ìgbẹ́jọ́ náà sí o. Ìròyìn tá a fi káàdì gbogbo rẹ̀ ńlẹ̀, ṣe é gbọ́ táwọn kan ń gbé ariwo kiri pé Yínká Ayéfẹ́lẹ́ ti kú? Ayéfẹ́lẹ́ kò kú o, irọ́ ni wọ́n ń pa. Ìròyìn kan jáde tó fò fẹ̀rẹ̀ jáde, ó ní gbajúgbajà akọrin àti olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò Fresh FM Dr. Yínká Ayéfẹ́lẹ́, wọ́n ló mọ̀ ti ṣàlàyé wípé nǹkan ìbànújẹ́ òun ni fídíò kan tó ń rìn káàkiri orí ìkànnì ayélujára TikTok níbi tí wọ́n ti kéde wípé òun ti jáde láyé. Ó ní fídíò náà ni àwọn èèyàn kan pín káàkiri káàkiri orí ẹ̀rọ ayélujára tí wọ́n sì ń ṣe àfihàn àwòrán Ayéfẹ́lẹ́ àti àwọn ìbẹ́ta rẹ̀. Bẹ́ẹ̀ sì ni wọ́n fi orin ìdágbére Tọ́pẹ́ Àlàbí ni wọ́n fi ṣe àwòrán náà gbé sínú ẹ̀. Arákùnrin kan tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ṣe iṣẹ́ ibi náà, òun ni wọ́n pe orúkọ rẹ̀ ní David. Àlàyé tí Ayéfẹ́lẹ́ ṣe fún àwọn akọ̀ròyìn ní ọjọ́ ìṣẹ́gun Tuesday ni pé níṣe ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun ló ṣà ń dún ní kíkankíkan láti ọwọ́ àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n ń pè káàkiri àgbáyé láti béèrè bóyá lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ní Yínká Ayéfẹ́lẹ́ wá ń béèrè pé ìṣẹ̀lẹ̀ wo lẹ̀ ń sọ, mi ò mọ̀ ń pa ẹ̀. Ayéfẹ́lẹ́ ní ìyàlẹ́nu ló jẹ́, ó ní ìyàlẹ́nu ló fi hàn wípé ẹni tó gbé irú fídíò náà jáde ó fẹ́ jẹ nínú ìwà aláàbí lásán ni tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀ o. Ó ní èmi kì yóò kú ikú kan bí kò ṣe yíyè láti máa ròyìn iṣẹ́ Olúwa. Ọlọ́run mọ àwọn èèyàn tó wà lẹ́yìn ìròyìn òfegè náà, yóò sì fi ìyà jẹ gbogbo wọn. Yínká Ayéfẹ́lẹ́ ní kí ni èrè tí wọ́n fẹ́ jẹ gan nínú ìròyìn òfegè wípé òun ti jáde láyé. Ó ké sí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ láti kọ etí ọ̀gbọ́n ẹ̀ sí ìròyìn òfegè náà. Ó ní bí Jésù tó bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀ ọdún làwọn ò jọ ṣe lókè èèpẹ̀ o. Tí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀ ọdún làwọn ò jọ ṣe o. Ẹjẹ́ á dá dúró lápá bí, ká dá ìròyìn dúró lápá bí. QH Radio tá a wà ní Ghana, ibẹ̀ láti mú wá fún yín o. Ẹ ṣé gan ni tẹ̀ ń tẹ́tí sí wa, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di, ojú ò ní fọ́. Quadri Hamzat òun ló ti mú wá fún yín. Á tún pàdé lórí àkọ́tún àwọn ètò wa míì. Ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, Ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.